Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèforíjìní fún àwọn agbésùnmọ̀mí 15,000 báyìí. Iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ilé àti mílíọ̀nù 1 náírà fún àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin tí ọta ìbọn bá lásìkò ìfẹ̀hónúhàn Yorùbá Nation. Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti rún ọ̀kadà tó ju 400 wúnwún ní ìpínlẹ̀ Èkó. Afurasí ìbúgbàù afẹ́fẹ́ gáàsì ni wọ́n ní ó ṣokùnfà iná mọ̀rara tó ṣẹ́yọ nípínlẹ̀ Cross Rivers. Bákan náà, nípínlẹ̀ Cross Rivers, àwọn dúkìá àti ọjà lónírúurú tó jó ló wọ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Àwọn agbébọn wọ́n ṣe àkọlù sí òpópónà Àbújá sí Kaduna, bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn ènìyàn gbé sá lọ. Kí n tó múròyìn ọ̀hún wá lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti lọ sójú òpó YouTube yín. Lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ rántí kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì subscribe. Lẹ́yìn náà, kí ẹ wo bí aago kan tó dúró sẹ́gbẹ̀ẹ́ yẹn. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ kí a máa fún yín ní ìránnilétí àwọn ètò wa tí à ń gbé jáde. Bákan náà, lójú ti òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with _22. Bákan náà, lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ bẹ̀rẹ̀ sí máa wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ẹ lè fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ológun tó fi mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ wọn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ni ó jẹ́ pé wọ́n ń lọ síbi 400 tí àwọn agbésùmọ̀mí ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣekú pa lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó farahàn nínú àgbéta kan tí wọ́n fi sóde pé ní apá ìlà oòrùn àríwá àti ìwọ̀ oòrùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣàkójọpọ̀ eléyìí láàrin ọdún 2019 sí 2021. Èyí ni wọ́n fi ṣàlàyé pé àwọn tó ń lọ síbi 400 ní àparapọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa látọwọ́ àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí. Nínú àgbéta tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì lẹ́ka ètò ààbò nílẹ̀ yìí, ọ̀gágun fẹ̀yìntì Babagana Monguno tó fi sóde, ibẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé àwọn wọ̀nyí ni wọ́n ti gbẹ́mìí mì àti pé àkójọpọ̀ àwọn tí wọ́n jẹ́ agbésùnmọ̀mí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ sókè tí wọ́n sì ti ń ronúpìwàdà báyìí ni wọ́n ti wọ 15,000 lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà sì ti tẹ́wọ́ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ báyìí. Wọ́n fi kún pé akitiyan iléeṣẹ́ ológun lórí wọn ló mú kí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣetán wàyí láti juwọ́ ara wọn sílẹ̀ fún ìjọba tí wọ́n sì ti bójú kúò nínú ìṣesí ìgbésùnmọ̀mí wọn lórílẹ̀‐èdè yìí. Ó wáá fi kún pé èsì àgbéta tí wọ́n ṣe ló ṣàfihàn pé àwọn agbésùnmọ̀mí ọ̀hún 92 ni wọ́n ti ṣekú pa lásìkò làkàdí tó ń wáyé láàrin àwọn àti ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti fi mílíọ̀nù 1 náírà àti ilé oníyàrá méjì tọrẹ fún mọ̀lẹ́bí olóògbé Jùmọ̀kẹ́ Oyèlékè tí ó jẹ́ ọmọbìnrin ọmọ ọdún 25 tí ọta ìbọn bá lásìkò ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fi ń pè fún Yorùbá Nation ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 3 oṣù keje ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ọta ìbọn ọ̀hún ni wọ́n ní ọta ìbọn ọlọ́pàá ló ṣekú pa ọmọbìnrin náà lásìkò tí àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn Yorùbá Nation tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn nígbà náà. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó ti wá fún àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin náà Ní kọ́kọ́rọ́ ilégbèé tuntun tó ń ti mílíọ̀nù 1 náírà láti lè máa fi ṣe gbà má bínú. Bákan náà, eléyìí ni wọ́n ṣe nípasẹ̀ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó, ẹni tí í ṣe abilékọ Títí Oṣòdì, eléyìí tí wọ́n ṣe lónìí, tí wọ́n sì ti ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ń fi èyí tọrọ àforíjì lórí ìṣẹ̀lẹ̀ tó mú ọmọ wọn ọ̀hún lọ. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rún alùpùpù tó jẹ́ 400 mú ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Hakeem Odumosu, ó ní ó ṣàlàyé léyìí pé ìjọba ìpínlẹ̀ náà kò ní fààyè gba ìwà ọ̀daràn, nítorí pé nítorí ìwà ọ̀daràn ni wọ́n ṣe ṣe ìfòfindè sí àwọn ọ̀kadà láwọn apá ibìkan, léyìí tí ọ̀pọ̀ sì ti ń bẹnu àtẹ́lù wọ́n wípé ń ṣe ni wọ́n ń ta ọ̀kadà náà. Àmọ́ láti fi ẹ̀rí máa jẹ́mi ìṣó hàn dé ni wọ́n ṣe rún àwọn ọ̀kadà 400 ọ̀hún léyìí tó jẹ́ 400. Wọ́n á ṣàlàyé pé pẹ̀lú ìgbésẹ̀ akitiyan yìí ni yóò fi jẹ́ ìpági ìkìlọ̀ fún àwọn tó bá ń kọtí ọ̀gbìn sí àṣẹ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n bá ń gbé jáde láti lè máa tẹ̀lé. Iná ọmọ òrara ló ṣọṣẹ́ ní Port Harcourt tí í ṣe olú ìpínlẹ̀ Rivers. Iná ọmọ òrara ọ̀hún òun ló ṣẹ́yọ ní ọjà kan tí wọ́n ń pè ní Fruit Garden Market, eléyìí tí wọ́n ní ó ń bẹ ní òpópónà Kaduna, ìyẹn àdúgbò Kaduna ní ìpínlẹ̀ náà. Àwọn á ṣàlàyé pé agbègbè D-Line ni ó wà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn ní ìlú Port Harcourt. Àwọn á ṣàlàyé pé iná ọmọ rárá ọ̀hún ni àwọn kan ti ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé látara afẹ́fẹ́ ọkọ̀ elépo eléyìí tí wọ́n gbé kalẹ̀ tó sì mú afẹ́fẹ́ gáàsì dání, òun ló bú gbàù tó sì ṣe bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí rànmọ́ tó jó ọ̀pọ̀ àwọn dúkìá ní agbègbè náà. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ìpínlẹ̀ náà tó wà fún ọ̀rọ̀ iná ọba àti àlùmọ́ọ́nì, ìyẹn Dókítà Peter Medee, òun ló ṣàlàyé léyìí fún iléeṣẹ́ amóhùnmáwòrán láti ṣàlàyé bí ọ̀rọ̀ ọ̀hún ti rí àti láti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni eléyìí ló wáyé ní ìpínlẹ̀ náà, léyìí tí ìgbésẹ̀ kánmọ́nkóbó tó sì lọ látọ̀dọ̀ ìjọba kí wọ́n lè fi rí dájú pé wọ́n pa iná ọ̀hún. Ẹ̀wẹ̀, àwọn dúkìá àtàwọn ọjà olówó iyebíye tó wọ ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà ní ọ̀pọ̀ ti pàdánù síbi iná ọmọ rárá tó jó ní ìpínlẹ̀ Rivers, ìyẹn ní ìlú Port Harcourt. Eléyìí ni wọ́n fi léde pé ó tó wákàtí 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí iná ọ̀hún tó fi jó, léyìí tí ó sì ba ọ̀pọ̀ nǹkan jẹ́ ní àwọn iléeṣẹ́ àti ní àwọn ibi ìkó nǹkan sí tí ń bẹ nínú ọjà náà. Wọ́n á ṣàlàyé pé eléyìí ni wọ́n fi ẹ̀sùn kan ọkọ̀ eléyìí tí ó dédé lànà níbi tí wọ́n kó sí, àmọ́ tí wọ́n ní ìgbésẹ̀ kankan kánmọ́kóbó ni ó jẹ́ pé ó gbéra sọ látọwọ́ àwọn àjọ panápaná eléyìí tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti lè fi rí dájú pé wọn ò jẹ́ kíná ọ̀hún kó burújà ju bó ṣe yẹ lọ. Bákan náà ni ìjọba ló wá rọ àwọn èèyàn agbègbè náà láti máa wà lójútìyẹ́ tápárò fi ríran nígbàkigbà kí wọ́n lè máa ṣọ́ra ṣe sí ohun tó lè fa ìṣẹ́yọ iná. Lákòótán, àwọn agbébọn ni wọ́n dí ojú òpópónà Àbújá sí Kaduna pa, léyìí tí ó wáyé pẹ̀lú bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn arìnrìn-àjò. Àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí yìí ni wọ́n ní wọ́n ṣọṣẹ́, tó sì jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn arìnrìn-àjò pẹ̀lú bí wọ́n ṣe dí òpópónà pa ní abúlé Katari, eléyìí tó wáyé ní nǹkan bíi ọ̀sán ní àbí aago 2 ọ̀sán. Wọ́n ṣàlàyé sí pé ìgbésẹ̀ kánmọ́kóbó ni ó wà báyìí tí ìjọba ti ń rò láti rí i dájú pé wọ́n agbódẹ́kun eléyìí kí wọ́n sì yí àwọn agbébọn ọ̀hún lágbódà síná. Àwọn oṣojú mi kòró kan tí wọ́n wà níbẹ̀ ló ṣàlàyé fóníròyìn wípé ńṣe làwọn ta kété sókèrè táwọn sì ń wo bí nǹkan ṣe ń lọ lẹ́yìn ìgbà táwọn ti ń gbọ́ ìró ìbọn tó ń dún lákọlákọ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè ọ̀hún, Mohammed Jalige, òun ló ní àwọn oníròyìn pè láti tún mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, àmọ́ tó jẹ́ pé kò gbé ìpè rẹ̀ ní gbogbo àsìkò tí àwọn oníròyìn tí wọ́n fi ń pè é.
Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Àmọ́ kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí yín láti máa fi mọ bí a ṣe ń gbé àwọn ètò wa jáde. Lọ́wọ́ kan náà, ẹ wojú òpó Facebook yín lọ, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn lẹ́ẹ̀pẹ̀ láti fi wọ yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìforíjìní fún àwọn agbésùnmọ̀mí 15,000. Mo mú wá fún yín wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti fi mílíọ̀nù 1 náírà àti ilé tuntun kan fún àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin tí ọta àbọn ọlọ́pàá tó bà ní àsìkò ìfẹ̀hónúhàn Yorùbá Nation. Àmúwá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n rún ọ̀kadà tó ju 400 lọ láti lè fi dájú pé wọ́n yí ìmẹ́ ètò ààbò lágbódà síná nípínlẹ̀ náà. Àmúwá fún yín pé iná ọmọ rárá ló ṣẹ́yọ ní ìpínlẹ̀ Cross Rivers léyìí tí àwọn kan sì dẹ̀bi ẹ̀rù afẹ́fẹ́ gáàsì. Ẹ̀rí gbọ́ bákan náà wípé ọ̀pọ̀lọpọ̀ ọjà àti dúkìá olówó iyebíye ló jẹ́ pé ó bá ìṣẹ̀lẹ̀ iná ọmọ rárá tó ṣẹ́yọ nípínlẹ̀ Rivers rìn. A kà á fún yín pé àwọn agbébọn ni wọ́n jí àwọn arìnrìn-àjò gbé ní ìlú Àbújá sí Kaduna. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.